Olúwa wa bá wa ṣe ìrọ̀rùn sí orílẹ̀-èdè Nàìjíríà.
Àmín.
Bá ń wí pé Ọlọ́run má jẹ́ a rí ìnira, gbígbà téèyàn fọkọ̀ sí rìfáàsì ni ìnira ti wà ní Nàìjíríà. Ìnira ń bẹ ní Nàìjíríà báyìí Ọlọ́run, ilé kankan ń bẹ ní Nàìjíríà báyìí Ọlọ́run, àìríjẹ àìrímú gba Nàìjíríà báyìí Ọlọ́run. Olúwa, ẹlòmíì páàkì ọkọ̀ wọ́n wá ń fẹsẹ̀ rìn, ẹlòmíì gun ọ̀kadà wọ́n tún wá bẹ ọlọ́kadà títí lérí iye tó fẹ́ san ni. Ó Ọlọ́run, ìnira ipò mọ́sà kakó lórílẹ̀ Nàìjíríà Ọlọ́run.
Àmín.
Ogun àìríjẹ àìrímú Ọlọ́run bá palẹ̀ mọ́ lórílẹ̀ Nàìjíríà Ọlọ́run.
Àmín.
Ogun anímọ́tò àwọn afẹsẹ̀ rìn wọ̀nyí, dákun Ọlọ́run bá wa palẹ̀ mọ́ Ọlọ́run.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin, Ọlọ́run bá pẹ̀lú yín, Ọlọ́run ò ní pa yín lẹ́kún.
Àmín.
Ìlọrin ò ní bàjẹ́.
Àmín.
Wala la ilaha illallah. Ilé Alimi, Ọlọ́run ò ní jábùkù ọwọ́ bẹ̀ láíláí.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Bàbá ọlọ́lá ọba àlú Ìlọrin, àfi kí wọ́n ó ṣe sùúrù, torí pé bẹ́ẹ̀ yẹn bá pa àṣẹ ó gbọ́dọ̀ sẹ́ni. Ọba ni ọba tó sì ju ọba lọ lọ́ba Ìlọrin, ọba tá a rí, ọba tí gbàdọ̀ balẹ̀ ọba ńlọba Ìlọrin. Ìlọrin yìí sì ṣèlú yẹ̀yẹ́. Bàbá ọlọ́lá ọba Ìlọrin ni mo fi òfin lélẹ̀ lórí ilẹ̀ tèmi yìí tí mo jọba léyìí lérigun mẹ́rẹ̀ẹ̀rin ẹ̀, ń wọ̀n sọ́bù míì tí èsè lẹ̀ mi, àmọ́ ilẹ̀ mi tí mo jọba sí Ìlọrin yìí, àfẹ́ tí ń jẹ́ à ń bọ nǹkan kan, à ń bọ omi ni àfẹ́. Ẹ̀yin ọlọ́sùn ẹ ńgbà tí èsì pé ẹ̀gbọ́n Yorùbá, ọlọ́lá ọba ìlú Ìlọrin àti gbogbo àwọn ọmọ ìlú Ìlọrin àtàwọn àáfàá, ẹni tí wọ́n wí ni pé àlàáfẹ́ Ọ̀ṣun kẹ́ ẹ máa bọ omi nílùú wa, ẹ lọ bòmí, ẹ gbọ́dọ̀ ṣe ọ̀tọ̀, ẹ máa lọ bòmí ọ̀tọ̀. Ńgbà táwọn èèbọ ní ẹ lè fún wa ní déètì ìjọ kan tẹ́ ẹ bá wa ń lọrin tá à ń bọ nǹkan, ẹ sọ ká gbọ́. Níjẹ́ ò lè gbọ́ tí wọ́n bọ nǹkan kan lọrin yìí? Kò sí. Torí náà kì í ṣèjà. Ọlọ́njọ́ dáa fún commissioner of police, wọ́n ṣe dáadáa lórí ọ̀rọ̀ yìí púpọ̀. Ọlọ́mọṣàbà wa pẹ̀lú commissioner of police wa.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ tó dàrú mọ́ yín lọ́wọ́ o.
Àmín.
Ọlọ́run ò ní kó bá yín o. Commissioner of police wa ní Kwara State, wọ́n yanjú ọ̀rọ̀ náà, ó dẹ̀ yanjú dáadáa. Àwọn lómi wọ́n ṣe undertaking, àwọn àfáà náà wọ́n ṣe undertaking, kò sí wàhálà. Bá a bá tún ká ẹnìkan mọ́ bẹ́ẹ̀, ọ̀kan bẹ́ẹ̀ tó ń gẹ̀ ń ta lọ́lọ́run àbí tí nǹkan ṣe tó nígbà náà, òun ń bọ̀ ń lọrin, òun ó sì ṣe fídíò máa bọ̀, à ń retí ẹ̀ ní tí wọ́n ti yanjú yìí, ìwọ máa wá bọ̀ kó gbé fídíò wá, a máa lọ ọbẹ̀. Tó o bá ní àyà máa bọ̀ wá, a máa lọ ọbẹ̀, a máa lọ wò tó lè wá gbà kẹ́tẹ́ nìkan ò ní mọ̀. Gbogbo ẹ̀yin àáfàá, ọlọ́njọ́ da fún yín, pàtàkì jùlọ àáfàá wọ òkúta gidi, lágbára Ọlọ́run ààyè tẹ́ wà ní kò ní bàjẹ́.
Àmín.
Wọ́n gbìyànjú ń bẹ̀ yẹn púpọ̀. Wọ́n bẹ́ẹ̀ bá pe òkúta gidi nísìnyí pé wọ́n ti tún dé o nísìnyí òde yìí, ọlọmọsàjọ da fún yín àfa wa.
Àmín.
Ọlá Qur'anul Azim àti gbogbo àwọn àfa tí wọ́n ti dìde sí àti mágàjì ibẹ̀ náà, ọlá la ilaha illallah. Àfa ìwà Islam, ẹ sálámà sílé jàre.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa aleyka salamu wa rahmatullahi wa barakatuh. Ohun àfa àwa ìwà Islam lẹ gbọ́ ni. Àfa ìwà Islam, ẹ̀yin la máa rí, àwa lẹ́ máa bá, lágbára Ọlọ́run kò ní bàjẹ́.
Àmín.
Ọlá alájí àgbà, ọlá àfa àgbà, Ọlọ́run wà sí àgbáyé, bọ́lá ti ṣe nù ní insha Allah.
Àmín.
Àfa wa Ibrahim Akwana, akínyìn púpọ̀. Ohun àfa wa lẹ gbọ́ ohun Sheikh Ibrahim Hanbali ali Imam Goniya Apana Kásẹ̀gì ẹwà Islam, ohun àfa lẹ gbọ́ ohun akí gbogbo wa. Àfa ọlọ́jẹ náà ń bẹ ní gbogbo wa là ń bẹ ń bí. Àfa wa ẹwà Islam, ọ̀rọ̀ wa lónìí ńgbà tá a débi àwọn ọlọ́sùn, ọ̀rọ̀ kọ́rọ̀ ṣe rí àwọn àfa tí ń bá wọn paṣẹ pọ̀, nǹkan náà dáa. Wọ́n wá wípé ẹ ọjà àtẹ́tà àbá àti àmúra gangan kan, ẹ lọ lé lágbájá.
Ẹ̀kejì bàbá ní
Alẹ́ mi ẹ lọ lé lágbájá.
Òkúta gidi tẹ kíhun ọlọ́mọdé ètò ọ̀rọ̀ àfánà rẹ̀.
Òkúta gidi gbìyànjú.
Ọ̀pọ̀ wa jẹ̀bi, ẹnìkankan wò kún àdébẹ́.
Àdébẹ̀ o, ńgbà wọn lọ tán lèmi lọ, èmi àtọlọ́jẹ wa.
Àwọn tí ẹ ti lọ tán.
Wọn àwọn òkúta gidi àrùpá àtàwọn ọmọbẹ̀ ni wọ́n ti lọ.
Bí kálukú náà kálukú sì dúró ń do sọ rẹ̀, àìdúró ń sọ rẹ̀, kálukú ní fi rẹ̀ dẹ̀dẹ̀ kan.
Àní wọ́n wá ń ké gbà náà, kíni wàhálà tẹ́ wá ń ké máa ní ìpè ká mọ̀ bọ̀ kíní àwọn kíní.
Kálukú dákẹ́ sí
ẹ lọ lé wọn, ẹ bá kíní ń bẹ à mo ní lé kíní.
Wàláì.
Ńlé kíní.
Wàláì billahi.
Bàbá wo òkúta gidi tàná bí ẹ ti ṣe nu.
Bá ọmọ ọmọ yìí náà Òkúta gidi tó náà sì jogún ẹ̀.
ní bàbá tó náà ṣe ṣe wọn.
Allahu Akbar.
Gbogbo wọn bá ti rí ní tí ó bá pa Islam la, àwọn ti débẹ̀ nu.
Gbogbo ní àti ẹ síwájú náà àti ìròyìn ní ká dúró, ká sì prepare fún pé ká invite wọn, ká jọ pàdé. Kí ló débò lọ́rọ̀ yín jẹ́ báyìí ká jọ sọ́kọ́ yanjú, kì í sọ̀rọ̀ jà.
Ọlọ́run ti ẹ̀jọ́ da fún commissioner of police, wọ́n ti yanjú ẹ̀.
Ó ṣe tó dá ń bẹ̀.
Ó ṣe ń tọ́ da ń bẹ̀ púpọ̀.
Tí èso
Wọ́n láwọn onílùú ní aláwọn ọ̀fẹ́ ẹ sì gbọ́ rí pé wọ́n ṣerú nǹkan yìí ń bẹ̀. Commissioner of police, lágbára Ọlọ́run, insha Allah, ẹ ní jáde lẹ́kú lọ́wọ́.
Àmín.
Ọlọ́pàá dáadáa.
Ilẹ̀ mọ́kànù bó ṣe tóun, kì í ṣe pé gbogbo wọn èyí tí ì ṣe mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ wọn ò gbégbé gbọ́ ọ̀kan sí ta ń bẹ̀ rí.
Láyé.
Wọ́n gbé jáde.
Lẹ́yìn ìgbà wọn ti parẹ́.
Islam ló sì pilẹ̀ gbogbo ayé.
Àbí?
Islam ló pilẹ̀ ayé. Ìran kíran ṣẹ̀ṣẹ̀ dé wá bá Islam ni.
Wọ́n ń wóró wóró.
Ànábì Ádámà kí ló gbé wá?
Mímí Ìlọrin.
Ìbí Islam ni. Gbogbo àwọn tó bí lọ́mọ, kí ló bá wọn sọ? Islam.
Ìlọrin Yorùbá.
Àfòmọ́lẹ́sìn míì, àfòmọ́ni ẹ̀sìn míì.
Alẹ́ mi Ìlọrin, ìlú Yorùbá ni. Mo ní Yorùbá kí ni? Ẹ lọ gbogbo òlú láyé, Ìlọrin nìkan ló ló kọ méjì méjì. Òde Kúrè, òde Yorùbá nù, Kúrè Haúsá, ìta Gómọ̀, ìta Yorùbá, Gómọ̀ Haúsá, kọ̀rọ̀ gùrùmọ́ abẹ́rẹ́ báwọn.
Ẹlòmíì kọ́dà kìí fẹ́ wẹ̀wù Islam.
Kọ̀rọ̀ gùrùmọ́.
Ẹlòmíì fẹ́ sọ̀rọ̀ Islam lẹ́nu, àyè fẹ́ràn ká máa jẹun Islam.
Ẹ wá lọ ọ̀lú tẹ́ ẹ ti lè bó kọ méjì méjì tí ń dákọ̀ yìí. À ń kí ń gbà náà Yorùbá àwọn èsàrà yín wọn è bọ nǹkan ní.
Gbogbo oníkéwú Kásá fi kéwú jẹun ọ̀tán, kásì fẹ̀sìn jẹun.
Bọ́rọ̀ ti jẹ́nu. Ká wá wá gbádá.
Ọba ti di iṣẹ́, kálukú ó jókòó kárí ni.
Òkúta gidi nìkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn àtàwọn ọmọ kéwú ẹ̀.
Kọ́dà Ọlọ́run kò fèrèjì wá ní o, Islam kálukú ó múra sí i dáadáa nípa.
Òkúta gidi nìkan la rí o, gbogbo wa ìyá adákẹ́ kalẹ̀ ni.
Kálukú dákẹ́ kalẹ̀.
À ń wo Facebook.
Kò sọ àfa àpá náà ń bẹ, kò sí àfa Buhari ń bẹ.
Kò sí Buhari ń bẹ. Ẹ̀yin náà tá a dákọ ẹ̀ sí ń bẹ̀.
Bàbá sì di òde wá sí ní sẹ́ àmúra kankan.
Àwọn amúra kankan, ibi àdúrà wa kún tímú.
Àpè àlọ́ ọjà fáwọn òpè àlọ́ ọjà, àmọ́ ẹ fi hàn pé a tiwantiwa.
Ẹ yá lọ dìfẹ́ǹdì ẹ̀sìn wa.
Kálukú Kálukú wá kìdí bọlé.
Kò sí ìjà. Kásá wa pawó.
Ọlọ́run ó feríjì wá dé.
Kásá wa pawó sápò.
Ọ̀tán, ẹ máa ṣe wá sí mi lọ ẹni ìwò yìí látẹ̀kẹ́ tẹ́lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ọkàmìlà.
Ọ̀rọ̀ asúra ń bẹ
Àbáwa fatuwatuna.
Sápì àmọ́ bára wa jà lórí Facebook. Àfọ̀ máa kíní ọmọ sọ̀rọ̀ sáfà kíní.
Àfa kìíní ọmọ bú àfa kìíní.
Àwẹ̀tẹ́ gbà wọn ọ̀dà.
Àwa gbọ́ wà sí ire mọ́.
Ẹ máa gbọ́ àwẹ̀tẹ́ gbà wọn ọ̀dà. Èwo lọ́kàn pẹ̀lú ìwọ wọn gbà fún ni.
Ìwọ wọn gbà fún. Kí n tiẹ̀? Ṣéwù kìíní ju ṣéwù kìíní lọ. Kí ni tiẹ̀?
Ó mú tẹ̀sùbà lọ́wọ́, ó fa ṣòkòtò sókè. Kí lọ́kàn wọn pẹ̀lú ṣòkòtò tó fà sókè?
Ṣòkòtò ọba àdékùn òun ló ní ìfúrọ́ ẹ̀.
Bàbá sì mú tẹ̀sùbà lọ́wọ́ kọ̀ọ̀kan ọ́.
Kí ni tiyín ní tá a ṣe mẹ́lẹ̀ àṣẹ?
Ẹ pé tara wa nísìnyí, àwọn kò tí múra nísìnyí, á tì mọ́lé ni, á jà ní, Lọ́kàn Ìsìlámù ńlá kálukú dákẹ́ òun.
Á jà ní. Ẹ tì mọ́lé ni.
Ẹ máa sọ̀rọ̀.
Ẹ gbọ́dọ̀ gbọ́n kankan.
Ẹ máa sọ̀rọ̀ asúra lọ.
Bẹ́ẹ̀ nǹkan bá wá ń pé no, ẹ di ó ṣe báyìí. No, á tì mọ́lé ni. Wọ́n máa ń yan agbádá.
Òun lẹ́kùn wá sí kò gbọ́dọ̀ ṣe àbẹ́.
Tùràrẹ́ bíntù ọmọ àrùn rẹ̀ Kò gbọ́dọ̀ ṣe.
Ẹ máa gbọ́ àbẹ́ wà sí òun. Bọ́wọ̀ bá bẹ̀ wá sí ẹlòmíì ò ní ṣe.
Ẹlòmíì ọbẹ̀ ẹ̀.
Kásá máa bára yín jà lẹ wà fún.
Kásá máa sàṣírẹ́ Ń kókún di bàbá mi jáde.
Ọ̀tán.
Ó ṣe kúkú kókún di lọ bí odò tí wọ́n ń bọ̀ yìí.
Bàbá yẹ pé tòwó kálukú wà ránjú kankan kan bí owó.
Gbogbo wa ni.
Lódi sẹ́nìsì wọ́n rà pa àná ń bẹ apá náà lọ.
Buhari ọ̀lọ́.
Ọlọ.
Àwọn Facebook ni àwọn tá a dákọ náà lọ.
Ẹ tọ́ èyí sẹ́mi ó sábà.
Àtàgbàlagbà àtọ̀dọ́ wọn lọ.
Àṣẹ dáa.
Ẹ bá wá gbọ́ kinní kan tí èsì kinní kan, ẹ máa kí a máa bọ̀. Ẹ máa múra kankan kan.
Ó yẹ bẹ̀rẹ̀ Ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ asúra.
Ẹ máa ranjú mọ́ kálukú. Ọ̀rọ̀ yìí ń ká mi lára.
Ẹ sọ̀rọ̀ asúra kọ́mọjọ́ mọ́ lọ káwọn èèyàn mọ̀ pàǹfààní rẹ̀ ń bẹ.